Àwọn tí wọ́n fura sí gẹ́gẹ́ bí irú èèyàn tí àwọn tó ya wọ iléeṣẹ́ ìjọba yìí, irú èèyàn tí wọ́n jẹ́, irú èèyàn tí wọ́n lè jẹ́ ni àwọn ikọ̀ tí wọ́n ń jàjàgbara fún ilẹ̀ Yorùbá, fún òmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation agitators. Wọ́n ní wọ́n da nǹkan bojú, wọ́n da nǹkan bojú, ẹni tó da mask bojú, ẹni tó fi scarf wé ojú láti má jẹ́ káwọn èèyàn dá wọn mọ̀. Ṣùgbọ́n nínú ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n gbìyànjú láti mú àwọn èèyàn kan. Àwọn kan ní ìwé ìròyìn kan ní mẹ́jọ, ìwé ìròyìn kan láwọn márùn-ún, ìwé ìròyìn kan ní àwọn 10 ni àwọn ẹ̀ṣọ́ aláàbò mú nínú àwọn tí wọ́n ya wọ iléeṣẹ́ ìjọba yìí. Ṣùgbọ́n kókó ibẹ̀ náà ni wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti kó àwọn kan lórí ìṣẹ̀lẹ̀ yẹn tí wọ́n jẹ́ bí afurasí, tí wọ́n jẹ́ bí afurasí. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ bí olórí ikọ̀ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation Agitators, leader àwọn aṣáájú wọn tí í ṣe Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó ti sọ̀rọ̀. Ìwé ìròyìn Ọ̀yọ́ Affair ní online, wọ́n ti gbé ọ̀rọ̀ tí Olóyè Sunday Ìgbòho sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn wípé òun ò mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ yẹn, òun ọ̀rẹ́ nìkan kan níṣẹ́, òun ò sì mọ ohun kankan pàápàá nípa ìkọlù tó wáyé nílùú Ìbàdàn yẹn sí iléeṣẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́, wípé kí ìjọba ó ṣèwádìí dáadáa, kí ìjọba ó ṣèwádìí fínífíní láti fi ìdí òdodo ọ̀rìn kìnìún kan ṣèwádìí dáadáa, ọ̀rìn kìnìún ìwádìí, kí wọ́n fún mi fínlẹ̀, kí wọ́n ṣe òfin tó tó ìwádìí wọn dáadáa lórí ìṣẹ̀lẹ̀ yẹn, kí ìjọba ó sì fi ojú àwọn tí wọ́n bá mú pé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà, kí ìjọba ó fi ojú wọn léde, kí wọ́n sì ṣe ìdájọ́ tó bá tọ́ àti ìdájọ́ tó bá yẹ lórí wọn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ní ohun ò.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa Otasansan Radio TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ, ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa o láṣẹ Èdùmàrè. Kí la mú wá? Kí la gbọ́? Kí la rí? Kí ló ṣẹlẹ̀? Ohun tá a mú wá òun náà ni báwọn adìhámọ́ra, àwọn agbébọn tí wọ́n ní wọ́n pè ní Yorùbá Nation Agitators, àwọn tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, wọ́n ní wọ́n ya wọ iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Agodi nílẹ̀ Ìbàdàn ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an? A fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ wa láti bẹ̀rẹ̀ dópin. Wọ́n ya wọ iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ State Government Secretariat. Wọ́n dẹ̀ ṣe ìkọlù sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gan. Ṣùgbọ́n ká má bàa pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí a mú báwọn ìwé ìròyìn ilẹ̀ wa gbogbo ní àwọn online newspapers bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ lédè Gẹ̀ẹ́sì. Tá a bá mú wá bí wọ́n ṣe kọ.
Bí wọ́n ṣe gbé e lédè Gẹ̀ẹ́sì, á tún wá padà wá láti wá yànnàná rẹ̀ lédè Yorùbá gan. Ṣùgbọ́n kọ́rọ̀ yìí ó lè bá yé yín dáadáa, á mú tó bí oríṣi ìwé ìròyìn bíi mẹ́ta wá fún yín bí wọ́n ṣe kọ lọ́tọ̀ọ̀tọ̀. Á mú wá fún yín, á kà á, á wá jọ yẹ̀ wò síra wọn.
Gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn bí wọ́n ṣe gbé e. Ìwé ìròyìn Vanguard, àwọn ní "Chaos as armed agitators in camouflage invade Oyo government secretariat." The Oyo State Secretariat in Ibadan was attacked by suspected Oodua Nation agitators on Saturday. The agitators occupied and attempted to overwhelm security operatives at the State Assembly complex and entire secretariat. According to the report, they were dressed in military camouflage and armed with weapons, hoisted their own flag within the assembly premises. Security personnel within the state secretariat quickly called for backup, citing concern over safety, neutralizing the agitators. Sporadic gunfire ensued as a combination of security forces, including the Nigeria Police Force, Nigeria Army, Amotekun Corps, the Department of State Services (DSS), and Nigeria Security and Civil Defence Corps (NSCDC), converged on the scene to restore order and overpower the agitators. Eyewitnesses reported that the agitators had arrived in an ash-colored bus and two motorcycles, which were seized and taken to the police headquarters. The gunmen reportedly headed straight to the State House of Assembly premises, removing the Nigeria national flag and replacing it with their own Oodua Nation flag before security forces intervened. While several of the agitators were arrested, others fled the scene, pursued by security personnel into the nearby bushes and forests. According to the unconfirmed reports, a total of 16 suspects have been arrested, with two sustaining bullet wounds, while some others escaped the gunshot injuries. Mr. Fatai Owoseni, the special adviser to the governor Seyi Makinde of Oyo State on security, confirmed that situation has been brought under control, with combined team of security personnel successfully subduing the agitators. He described the gunmen as miscreants and urged the public not to panic. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe quote ọ̀rọ̀ special adviser to the governor on security matters, "We were able to arrest some of them. We were able to arrest some of them while others flee," said Owoseni. "There is no need to panic. Everything is under control. Security personnel have been stationed at the secretariat gate to ensure the safety of the area." Also, Adewale Osifeso, the police public relations officer (PPRO) in the state, confirmed the incident, but he noted that he was still gathering details about the situation. The situation has since been resolved and investigations are ongoing. Gẹ́gẹ́ bí Vanguard newspaper online bí wọ́n ṣe gbé ní tiwọn. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe gbé ní tiwọn. Guardian Nigeria News online wọn, ẹ jẹ́ ká wo bí àwọn ṣe gbé ìròyìn yẹn. Bí wọ́n ṣe kọ àkọlé tiwọn ni wípé "Agitators arrested after invading Oyo government secretariat." Men in military uniform who claimed to be Oodua Nation agitators were arrested on Saturday morning after invading the government secretariat in Ibadan.
To hijack the Oyo State House of Assembly. It was gathered that the agitators, armed with weapons, hoisted a flag within the assembly premises. Security personnel within the state secretariat called for backup to demobilize the agitators. A combination of army, police and Amotekun personnel arrived at the secretariat with sporadic shot fire. The agitators were later overpowered by the team of army, police and Amotekun personnel. The Oyo State Police Command is yet to confirm if there are many casualties from the clash. Gẹ́gẹ́ bí Vanguard newspaper online bí wọ́n ṣe gbé e ní tiwọn òun nìyẹn. Ẹ jẹ́ ká wo bí ìwé ìròyìn Ọ̀yọ́ Affair newspaper online bí wọ́n ṣe gbé e ní tiwọn. Ẹ jẹ́ ká wò ó. Àwọn ní invasion: Yorùbá Nation advocate Sunday Igboho distances self, asks Makinde to investigate. Okay. Following the invasion of the Oyo State government secretariat by armed men suspected to be Yoruba Nation agitators, prominent Yoruba Nation advocate Chief Sunday Adeyemo, also known as Sunday Igboho, has distanced himself from the incident. Chief Sunday Adeyemo clarified that he was not involved in the invasion. The incursion, which occurred in the early hour of Saturday, saw armed men in army camouflage raising the Yoruba Nation flag and other symbols. Reports indicate that the invader attempted to take control of the governor's office and the House of Assembly complex, but were pushed back by a joint effort from the Nigeria Police Civil Defense, Operation Burst and Amotekun. Chief Sunday Igboho, a key figure in the Yoruba Nation movement, called for a thorough investigation to uncover the perpetrators and their backers. He urged Governor Seyi Makinde to conduct a comprehensive inquiry to determine the motives behind the attack and ensure that those responsible are apprehended and brought to justice. Igboho reaffirmed his dedication to maintaining peace and security in Yoruba land, emphasizing that he would never support any actions that could disrupt the regional tranquility. Gẹ́gẹ́ bí
Àwọn ìwé ìròyìn ilé wa, àwọn online newspaper, bí wọ́n ṣe gbé òun náà ni àti mú wá fún yín yẹn. Ṣùgbọ́n nínú àwọn ilé tí a mú wá fún yín, ohun tó papọ̀ òun náà ni wípé àwọn tí wọ́n fura sí gẹ́gẹ́ bí irú èèyàn tí àwọn tó ya wọ iléeṣẹ́ ìjọba yìí, irú èèyàn tí wọ́n jẹ́, àwọn tí wọ́n fura sí pé wọ́n irú èèyàn tí wọ́n lè jẹ́ ni àwọn tí àwọn ikọ̀ tí wọ́n ń jàjàgbara fún ilẹ̀ Yorùbá, fún òmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation agitators. Wọ́n ní wọ́n da nǹkan bojú, wọ́n da nǹkan bojú, ẹni tó da mask bojú, ẹni tó fi scarf wé ojú láti má jẹ́ káwọn èèyàn dá wọn mọ̀. Ṣùgbọ́n nínú ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n gbìyànjú láti mú àwọn èèyàn kan. Àwọn kan ní ìwé ìròyìn kan ní mẹ́jọ, ìwé ìròyìn kan láwọn márùn-ún, ìwé ìròyìn kan ní àwọn 10 ni àwọn ẹ̀ṣọ́ aláàbò mú nínú àwọn tí wọ́n ya wọ iléeṣẹ́ ìjọba yìí. Ṣùgbọ́n kókó ibẹ̀ náà ni wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti kó àwọn kan lórí ìṣẹ̀lẹ̀ yẹn tí wọ́n jẹ́ bí afurasí, tí wọ́n jẹ́ bí afurasí. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ bí olórí ikọ̀ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Ìyẹn Yorùbá Nation agitators leader wọn, aṣáájú wọn tí í ṣe Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó ti sọ̀rọ̀. Ìwé ìròyìn Ọ̀yọ́ Affair ní online, wọ́n ti gbé ọ̀rọ̀ tí Olóyè Sunday Ìgbòho sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn wípé òun ò mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ yẹn, òun ọ̀rẹ́ nìkan kan níṣẹ́, òun ò sì mọ ohun kankan pàápàá nípa ìkọlù tó wáyé nílùú Ìbàdàn yẹn síléeṣẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́, wípé kí ìjọba ó ṣèwádìí dáadáa, kíjọba ó ṣèwádìí fínífíní láti fi ìdí òdodo ọ̀rìn kìnìún kan ṣèwádìí dáadáa, ọ̀rìn kìnìún ìwádìí, kí wọ́n fún mi fínlẹ̀, kí wọ́n ṣe òfin tó tó ìwádìí wọn dáadáa lórí ìṣẹ̀lẹ̀ yẹn, kí ìjọba ó sì fi ojú àwọn tí wọ́n bá fura sí, tí wọ́n bá mú pé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà, kí ìjọba ó fi ojú wọn léde, kí wọ́n sì ṣe ìdájọ́ tó bá tọ́ àti ìdájọ́ tó bá yẹ lórí wọn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ní òun ò sí fún ìdàlúrú, ìdá wàhálà sílẹ̀, òun ò sí fún ìkọlù ìjàmbá kankan. Bí àlàáfíà ó ṣe jọba tí ilẹ̀ Yorùbá ó fi wà lálàáfíà, òun ni òun ń lépa. Òun tóun àmú tóun ń lépa ìṣọ̀kan, àlàáfíà àti ìdàgbàsókè ilẹ̀ bàbá àwọn ilẹ̀ Yorùbá, sóun náà ni wọ́n tún wá máa wá ọ̀nà láti máa dàlúrú, láti máa ṣe ìkọlù. Pé ohun ọmọ kankan nípa ìkọlù yẹn o, kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ṣe ìwádìí wọn dáadáa, káwọn agbófinró kí wọ́n ṣe ìwádìí wọn dáadáa, kí wọ́n sì rí wípé àwọn mú gbogbo àwọn tí wọ́n bá rí gẹ́gẹ́ bí afurasí, kí wọ́n sì fojú wọn léde, kí gbogbo ayé ó rí i, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ìkọlù tó wáyé ní ìlú Ìbàdàn níléeṣẹ́ ìjọba tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Eléyìí náà ni a ní ká mú wá fún yín gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá lórí ìkànnì yìí pé ohun tó bá ń lọ, ohun tó bá ń ṣẹlẹ̀, òun náà ni a máa mú wá fún yín láti jẹ́ pé kẹ́yìn lólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀, kí gbogbo wa ká lè jọ fòye gbé e. Kí wá ní èrò tiyín àti ìwòye tiyín lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ yìí tá a mú wá fún yín yìí? Ìṣẹ̀lẹ̀ yẹn gba àfurasí o. Kí ni mo pè é? Ìṣẹ̀lẹ̀ yẹn ó gba àfurasí tó sì yẹ kí ìwádìí tó múnádóko, ìwádìí tó gbọngbọ́n tó yẹ kó wáyé lórí rẹ̀ gẹ́gẹ́ bí Olóyè Sunday Igboho ti sọ. Ó yẹ kí gbogbo ayé, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá, ó yẹ kí a mọ̀rú àwọn èèyàn tí wọ́n wà nírú ìdí ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn wo ni wọ́n ṣèkọlù gan-an? Ta ló rán àwọn tí wọ́n ṣèkọlù? Ó yẹ ká mọ̀ ọ́n. Ibi tí mò ń lọ ti yé ẹ̀yin ọlọ́gbọ́n, yóò ti yé ẹ̀yin onímọ̀, torí pé lówelówe làá lùlù àgídìgbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi lórí ìkànnì yìí. Ọlọ́gbọ́n ní òjò, ọlọ́gbọ́n ọlọ́gbọ́n olówe làá lùlù àgídìgbo. Yóò ti yé yín, àbí? Àwọn ò sí láti dájọ́, láti ṣègbè tàbí láti bú ẹnìkan fẹ́nìkan rárá. Ṣùgbọ́n lórí ètò yìí, òye ọ̀rọ̀ la pè é. A máa ń fi òye wo bí ìṣẹ̀lẹ̀ kan bá ṣe ṣẹlẹ̀, a sì máa ń fi òye wo bí ọ̀rọ̀ kan bá ṣe rí, bó bá ṣe wáyé. Tẹ́yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin onílàákàyè ọmọ Yorùbá, tẹ́yin ló sì bá ní fọpọlọ gbé, tẹ́ bá ní fòye wò ó. Ó tún ti dé o, ó tún ti ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fòye wò ó, ẹ jẹ́ á jọ fòye gbé ilé ìtọ́sẹlẹ̀ yìí, ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
N táwọn èèyàn ń sọ tí ròyìn gbé ni wípé àwọn ọmọ ikọ̀ ajàjàfẹ́tọ̀ọ́, àwọn ọmọ ikọ̀ ajàjà fún òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation Agitators, pé ni wọ́n ṣe ìkọlù náà. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n ní wọ́n bá àwọn flag, àwọn àsíá tí ó jẹ́ ti Yorùbá Nation, wọ́n bá lọ́wọ́ wọn. Wọ́n gbìyànjú láti ta níléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀dà ọ̀rọ̀ yẹn tí mo mọ̀ ní pé ọ̀rọ̀ yẹn lọ́wọ́ nú, ìṣẹ̀lẹ̀ yẹn ní bá tó sì yẹ kí agbófinró, iléeṣẹ́ agbófinró ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ kan bá ní ṣèwádìí dáadáa. A fẹ́ ìwádìí ọ̀rẹ́ kí ni wọ́n ìwádìí dáadáa tó gbọ̀ngbọ́n tó múnádóko lórí ìṣẹ̀lẹ̀ yìí, torí pé a fẹ́ mọ gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ gan. Àwọn wo ló wà ń bẹ̀? Àwọn wo ni wọ́n ṣèkọlù? Ta ló rán wọn? Bóòlù ẹ̀ tó rán wọn ṣe jẹ́? A fẹ́ mọ̀ o, a fẹ́ mọ̀. Eléyìí kì í ṣe nǹkan tí yóò jẹ́ bòńkẹ́lẹ́, èyí tí yóò jẹ́ tí yóò fojú hàn, ìwádìí tí ó àbọ̀ ìwádìí tí yóò fojú hàn la fẹ́ o, tí gbogbo ayé ó rí, tí gbogbo ọmọ Yorùbá ó mọ̀, ká lè mọ ẹni tá a sá fún, ká lè mọ ẹni tá a sùn mọ́, ká lè mọ̀ pé ká lè mọ bọ́rọ̀ ṣe jẹ́, ká sì lè mọ ìmúrasílẹ̀ àti gbáradì tá a tún máa ṣe lọ́jọ́ iwájú. Ẹ wò ó, kọ́rọ̀ mi ọmọ pọ̀, ibi ní ti dánu dúró. Tajudeen Olówó Òkèlè orúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí gbà míì tá tún pàdé lórí ìkànnì yìí, á pàdé lọ́la o lágbára Ọlọ́run, nígbà tá tún máa mú tuntun wá fún yín lórí ètò wa tá a pè ní Òye Ọ̀rọ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má wàá gbàgbé láti bá ní subscribe, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀ sórí ìkànnì wa, ẹ tẹ subscribe button nísàlẹ̀ fídíò yìí, kẹ́ ẹ sì tẹ àwòrán tó dàbí aago ṣọ́ọ̀ṣì yẹn, ẹ tẹ̀ ìyẹn notification bell. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, kẹ́ ẹ tẹ notification all, ìyẹn ni pé ẹ mọ̀ láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá lórí ètò wa tá a pè ní Òye Ọ̀rọ̀ lórí ìkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ojoojúmọ́ ni o, ojoojúmọ́ ni lẹ́mọ̀ gbádùn wa lórí ètò yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.